Ṣetán.
O ṣe tán, èmi náà wẹ́wù fún.
Ẹ jọ, ẹni pẹ́ ti ṣe tán torí ẹ fẹ́ máa tẹ̀léra yín bíi ṣé kò sí àti kò sí nǹkan báyìí. Ta ni ẹ fẹ́ fi kinní ìṣọ́? Ta ni kó máa bá yín ṣọ́ kinní tó wà lórí bẹ́ẹ̀dì? Torí kò yé mi.
Ah, Sunita, Sunita, ọmọ ìyáálé rẹ, ọmọ rẹ ni, tó o lè tọ́jú rẹ̀ ká fi dé ni ibi kíníníkì là ń lọ.
Ọmọ tèmi kọ́ o, ìyẹ́gbẹ́ mo yẹ ọmọ tó bí, èmi kọ́ ni mo bí. Kẹ́ni tó ní nǹkan ẹ̀ kó yà gbé, èmi kọ́ ni mo lọ́mọ, mo lọ́mọ lórí pẹ́ńlá.
Sunita, ó dẹ̀ máa ṣe sùúrù. Ṣebí a kò fẹ́ sáré dé clinic ni, a tó dé padà.
Ẹ jẹ́, ṣé mo sọ fún ẹ, mo bá ẹ sọ̀rọ̀ àbí mo ranjú mọ́ ẹ, àbí mo bá ẹ sọ̀rọ̀ pé ẹ ìgbà wo ló fẹ́ dàbí ìgbà wo ló dé? Ìkan tí mo sọ ni pé kẹ́ ẹ múra yín, kẹ́ ẹ pé ìfẹ́ mi àtẹ̀yinjú mi àbí orí burúkú òṣìwò lẹ̀ ń pera yín, kó o gbé kinní tó bí kẹjọ máa lọ, torí mi ò kí ń ṣe nání. Tọmọ kan bá ké igbe wèrè kan ní inú ilé yìí, tí bá ṣí ní ìfọ̀rùn, ojú ẹ̀ máa yíbo, máa yọ jáde bí ẹyin láǹtàní.
Wo kí ló ariwo tó o pariwo títí náà lọ? Ọmọ tó sùn ló jí dìde, ọmọ tí ń bẹ láyé ló jí, ní tí ń bẹ nù ọkùnrin náà tí ń bẹ lọ́rùn ní tó ń rúra. Kí ló dé táriwo rẹ pọ̀ báyìí? Kí ni sí ọ? Sọ́ọ̀tọ́jú eléyìí tì ní dákúnjá ló ń ti ajá.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ ǹlẹ́, owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́? Kílíníkì olórí burúkú tẹ̀ lọ tí mi rò pé bóyá ẹ máa rí nǹkan rẹ̀ bá dé. Tó jẹ́ pé òkúta náà máa rí inú ẹ̀ yẹn. Kí lẹ fẹ́ lọ ná bẹ̀? Òkúta lẹ fẹ́ lọ ná.
Wà náà.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé èèyàn kúkú bìlísì báyìí nìyẹn.
Ẹ a máa jẹ́ bìlìsì torí irú nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí náà ni, torí pé ẹ máa ń rí àwọn èèyàn kúkúrú fún ìtorí ẹ̀ lè ṣe máa ń rò pé bìlìsì ni wá. Torí pé tó bá yẹ pé kíní burúkú ẹ wètè wèrè tún ní pink lips, irú gbogbo ọ̀dọ̀ọ̀dọ̀ ìwò lélẹ̀ tó yẹ kó ló béèrè owó, ẹ máa fún lówó, ó wá bá mi sọ̀rọ̀ dáadáa.